Gbọ̀ngàn ìpàdé tí ṣe ti ìlú Pàṣẹ àti ìlú Ìpòbẹ́ ló gba òbítíbitì èrò. Àwọn ẹgbẹ́ òṣèlú tí a pè ní Bloc Républicain ni wọ́n para wọn pọ̀ láti wà nínú ìpàdé tó jẹ́ ti àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ ọ̀hún lẹ́kùn ìdìbò 22 àtẹ́kùn ìdìbò 21, eléyìí tó jẹ́ ti Àjáwọ̀rẹ̀ pẹ̀lú ìlú Kétu Ìpòbẹ́. Gbọ̀ngàn ilé ìpàdé ìlú Pàṣẹ ló gba òbítíbitì èrò níbi tí mínísítà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà nínú ìjọba ààrẹ Patrice Talon tí wọ́n sì jẹ́ gbòógì nínú ẹgbẹ́ òṣèlú tí a pè ní Bloc Républicain láǹfààní láti wà ní ìkàlẹ̀. Mínísítà Adambi àti mínísítà Salman Karim, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ẹkùn ìdìbò 22, olóyè Kòsọ́ndà Mukaram Ajibade àti ẹnìkejì ẹ̀ tí í ṣe arábìnrin Títílayọ̀ Àjàyí. Lásìkò tí ìpàdé ọ̀hún bẹ̀rẹ̀, ṣíbá ní ẹsẹ̀ gbogbo àwọn ẹgbẹ́ náà pé sí ilé ìpàdé eléyìí tó jẹ́ ti Le Pacha ìlú Ìpòbẹ́ tí wọ́n láǹfààní láti wá gánni sèdá lórí ti ẹgbẹ́ náà tó gùn lé. Lásìkò tó ń sọ̀rọ̀, mínísítà Àdàbí ó ṣe àlàyé pé àwọn ọ̀nà wọ̀nyí ni ẹgbẹ́ náà lè gbà láti gòkè àgbà pẹ̀lú àwọn tuntun tuntun èyí táwọn mú bá ẹgbẹ́ náà láìpẹ́ láì jìnnà lẹ́yìn ìpàdé wọn tí wọ́n ṣe kọjá wa lọ. Olóyè Nẹ́sìmọ́ Adébáyọ̀ tú àwọn àlàyé ọ̀rọ̀ yìí palẹ̀. Honorable Kòsọ́ndà Mukarama Ajíbádé ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ náà. Lásìkò tí arábìnrin Títílayọ̀ Àjàyí òun náà pẹ̀lú ó jẹ́ kó yé wọn nípa àwọn nǹkan tí ọmọ ìlú ń fẹ́ lásìkò tí a wà yìí kí mínísítà òun kó gbìyànjú láti lè pa ojú ọ̀nà yìí kí wọ́n lè bá rí ṣe fún wọn. Onírúurú àwọn àlàyé ọ̀rọ̀ ọlọ́kọ̀ òjọ̀kan ló gbẹnu àwọn ará ìlú eléyìí tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀hún láti ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, ìjọba ìbílẹ̀ ti ìlú Àjàwẹ̀rẹ̀ àti ìjọba ìbílẹ̀ ti ìlú Kétu. Àwọn ẹ̀dùn ọkàn tí wọ́n fi síta rèé látẹnu ọ̀kan nínú àwọn ẹgbẹ́ òṣèlú bíẹ̀rẹ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ ti ìlú Àjàwẹ̀rẹ̀, ẹgbẹ́ láyé tí wọ́n ṣe.
Wọ́n wọn lọ́kàn lèmi ń tọrọ lọ́wọ́ wọn. Òun ni ká ní wọ́n bá fẹ́ prendre décision kan, wọn kó máa wá base, wọn kó máa consulter base. Ká ní à base bẹ́ẹ̀ lè ṣe gbà. Wọ́n bá ní wọ́n fẹ́ gbókè lóhùn, wọ́n ní àkìgbókè kámọ́ dúdú ọbẹ̀. Wọ́n kò kọ́ wọn lọ́jọ́ ìyá àgbàlagbà náà dúró.
Lásìkò tó ń sọ̀rọ̀, mínísítà Salman Karim ṣe àlàyé gẹ́gẹ́ bí ẹnìkan tó wà nínú ìjọba ààrẹ Patrice Talon látìgbà tí ó ti pẹ́ tó sì ń bá iṣẹ́ rẹ̀ lọ. Ó tan ìmọ́lẹ̀ sí àwọn ibi tí ó kù díẹ̀ káàtó fáwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ náà kí wọ́n lè bá rí ọ̀nà tí ó tọ́ àti tó yẹ láti tọ̀ nípa rẹ̀. Mínísítà Àdánbí òun náà tún gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé nípa àìmúraṣiṣẹ́ ẹgbẹ́ òun tó ní ìpínlẹ̀ tàwa yìí tó kù díẹ̀ káàtó, èyí tí wọ́n fi ń rọ̀ wọ́n pé kí wọ́n gbìyànjú láti tẹ̀ra mọ́ iṣẹ́ òun kó lè bá túbọ̀ tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. Honorable Kòsọ́ndà Mukarama Ajíbádé ó wá rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà pé kí wọ́n gbìyànjú láti ní ìpín nínú ẹgbẹ́. Àǹfààní ńlá kan ló jẹ́ fún wọn kí lè bá túbọ̀ fún wọn ní agbára àti okun tó péye ká tó lè mọ̀ pé lóòótọ́ à ń ṣe ẹgbẹ́ ẹlẹ́sìn. Níparí ohun gbogbo, Salman Karim tí ṣe mínísítà tó wà lẹ́ka tó jẹmọ́ ti ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó bá àwọn àṣírí wa sọ̀rọ̀. Gbólóhùn tó sọ̀rọ̀ yìí lẹ́nu ọ̀pá gbohùngbohùn Ọ̀sọ́lọ́ TV.
Wọ́n ti ṣàlàyé wípé ẹgbẹ́ náà pàápàá ó ṣe àtúnṣe nínú ìjókòó tó ṣe kọjá ní 9 oṣù tí a kọ̀yìn sí. Nínú ìjókòó náà, àtúnṣe wáyé. Ẹgbẹ́ wa yan àwa mélòó kan wípé ká gba àwọn gbẹ́gbẹ́lẹ̀ ọ̀dọ̀ wa lọ, ká lọ ṣàlàyé àwọn nǹkan tí ó wà nísìn gẹ́gẹ́ bí ètò nínú ẹgbẹ́ náà, àti wípé báwo la ṣe gbà tó jẹ́ pé àwọn tí wọ́n ṣe ọmọ ẹgbẹ́ ẹlẹ́ṣin náà, wọ́n ó tún túnra mú láti rí àwọn ẹlòmíì, kí ẹgbẹ́ náà kó fi lè gbòòrò sí, kí ẹgbẹ́ náà kó fi lè tàn kálẹ̀, kí ẹgbẹ́ náà kó fi lè borí nínú àwọn ìdìbò tí ń bọ̀, nítorí wípé ìdìbò tí ń bọ̀ ó fẹ́ lè lágbára ju èyí tí a ṣe kọjá lọ. Tí a bá ti múra sílẹ̀ dáadáa, ká múra kalẹ̀ dáadáa, ká ní ètò tó yanjú láti mọ àwọn tí ń ṣe ẹgbẹ́ lóòótọ́, tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́, láti tàn wọ́n kálẹ̀ kí wọ́n gba gbogbo gbèrè tó kọjá, yóò fẹ́ ṣòro díẹ̀. Ọlọ́run jẹ́ kó ṣòro fún wa.
Ìpàdé ọ̀hún wá sí ìparí níbi tí ẹgbẹ́ olóṣèlú BR ti ṣe ẹgbẹ́ lẹ́sìn láǹfààní láti gbọ̀nà lé wọn lọ ní ẹyọ kọ̀ọ̀kan. Wàsíù Adédèjì ni ó gba àwòrán sílẹ̀. Kásùmùsùlùmí ti jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.